FLM lọ sọ lọ́wọ́ sẹ́.
Fọ̀tálẹ̀.
Fọ̀tálẹ̀ fọlọ́.
FLF.
Single tó ju double lọ.
Ó jù lọ.
Gidi tààrà. Alágbèdá ni àwọn promoter tí wọ́n pàdé. Mo ṣe mẹ́ta fún kan ṣe ló sálọ Amẹ́ríkà délé Tàlàbí record. Ó fún mi kọ́ bọ̀. Òun àti Ayẹni ìnájọ lù mí jìbìtì. Bọ̀dá Mọ̀rúfù Akíọ́dé ní ètò gbé lọ́rùn. Tẹ́lẹ̀ tójú ti rí. Ká ṣiṣẹ́ ṣiṣẹ́ bí ó dára. Ká jìyà jàbẹ́ tí ò ní kan.
Àtọ́dá ti dé, ti dé, ti dé, ti dé, Kọ́lá Adéjòjò, ọmọ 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 kékeré presenter.
Nígbà kan rí
ọ̀rọ̀ mi wà lẹ́nu wọn.
Yẹ̀yẹ́ mi ló ń ṣe,
àbòsí mi mà ní
ló ń ṣe o. Ṣùgbọ́n tọ́lọ́run tí kì í sọ̀rọ̀
kó má ṣe wọ́n lọ bí ẹbí wọn ṣe kan lórí.
Wọ́n ti ju wọn lọ bọ́ta ṣe fẹ́ kọ́ lórí.
Ó ní gan Fọ̀tí ìgbà tẹ́ tí ń ṣe record àkọ́kọ́, ìkejì, ìkẹta, ìkẹrin, èwo lẹ ṣe fídíò ẹ̀rí ń bẹ̀?
Fọ̀tálẹ̀ fọlọ́.
Aláǹgẹ̀rẹ̀.
Kí ni ìrírí yín nípa FLF àti gbogbo iṣẹ́ tẹ́ tí ń ṣe tẹ́lẹ̀?
Ṣẹ́rí.
Àtàndá ti dé o, Kasnati ti dé o, pẹ̀lú ètò tí ẹ ti ń retí. Lọ́mọdé lágbà, ẹ wá nǹkan fìdílé.
Tọ́lání Yọ̀síọ̀ ní àlejò ta ní lórí ètò Aláǹgẹ̀rẹ̀ lónìí ní ìpalẹ̀mọ́ fún iṣẹ́ wọn tí ó máa wà ní gbogbo streaming platform. Inú orin yẹn gan ni mo fẹ́ ká tẹ̀ kọ́kọ́ lọ, iṣẹ́ yín FLF yẹn.
Orin ọpẹ́ ló kù fún mi tí máa kọ. Ìjọ ọpẹ́ ló kù fún mi tí máa jó. Ibi táráyé ti gbàgbé tó tún ṣe lóore. Ó fún mi láǹfààní ọ̀tún táwọn kan ò rírù ẹ̀. Tọ́lá ní Mọ̀rúfù ìgbín èmi lọ́lọ́pẹ́.
Orin ọpẹ́ ló kù fún mi kí n máa kọ.
Bẹ́ẹ̀ ni, orin ọpẹ́ ló kù.
Ìjó ọpẹ́
Ìjó ọpẹ́ ló kù fún mi kí n máa jó.
Ẹ ní ṣáyé gbàgbé yín ni.
Ibi táráyé ti gbàgbé tó tún wá ṣe lóore.
Ṣáyé gbàgbé yín ni.
Ẹ olóòtú ṣáà pé ẹ bó bá ṣe lọ, bó bá yẹ lọ lọ́sọ̀kọ ẹ̀, ó ní rí sí olóòtú pé tí mo ti face ó ní tọ́wọ́ sọ pé mo ṣe resist pé mo jẹ́ nìkan tó ṣe record táwọn tó ń jó, tó ń wò, tó ń ṣe àmì, tó ń ṣe kíkan mo ọ̀pọ̀ ló ń tóbi gan. Ìmú jẹ́ pé mi lọ́lọ́pẹ́, mi kọ́kọ́ lọ́lọ́pẹ́, èmi lọ́lọ́pẹ́ o, èmi lọ́lọ́pẹ́ o. Àmì gbogbo ìgbà tí mo ti ṣe record kò sáyé ṣí àgbà ẹ̀.
Ẹ́ Torí orin yẹn, ọ̀pọ̀lọpọ̀ èèyàn ló máa ń rò pé kí ló fa composition yìí, pé mi táyé ti gbàgbé tó ṣe mí lóore, ó fún mi láǹfààní táwọn kan ò ríru ẹ̀.
ẹ̀. Tọ́lá ní lọ́lọ́pẹ́.
Mọ́rùfù èmi ọ̀mí
Ìtọ́ni ojú rí tó.
Ẹ nínú comment àwọn kan nínú àwọn fídíò sí kéékèèké tá a ti gbé síta yẹn, ẹnìkan ní, "Ah, thank God for bringing Moruf Ebi back. I know him as far back as 1980." Báwo lẹ ṣe bẹ̀rẹ̀ iṣẹ́ fújì náà?
Ọṣẹ́ olóòtú, mi ìdílé bẹ̀rẹ̀ iṣẹ́ fújì, wọ́n fi mí síṣẹ́ ni, iṣẹ́ welder wọ́n fi mí sí ní Adédọ̀tun ní ìsàlẹ̀ ọlá wájú mọ́sálásí Abíọ́lá kọ́kọ́ yẹn. Nígbà wọn ti kọ́ mọ́sálásí ń gbà yẹn rárá. Kálí mọ̀kùnrin ni máa kọ́ ni mi ní lọ waste ọdún 5 mímú kọ́ iṣẹ́ welder. Mo kọ́ṣẹ́, mo gba ìtàn báyìí, mo rán rí torí pé bàbá tó tọ́ mi dàgbà, orin ló ń kọ. Bàbá ìyá mi ra èmi kan náà fọrùn kẹ́, torí pé nílé nídìílé bàbá mi ò kì í ṣe fún ọ̀kọrin ẹran náà ta nílé wa. Mo sábà tó létí bàbá yẹn, bó bá ti lòde, màmá àwọn fojú sí tó ń ṣe orin tó wà ní ẹ̀kọ́ kẹrì, ó yàtọ̀ sí fújì. Àwọn máa ń dègè ni bí orin ayé làgbé, orin táwọn bàbá máa ń kọ́ ń gba ẹni yẹn. Mo yá wọn sáré kí kọ́ṣẹ́, mo gba yìí irinṣẹ́ sọ́sà fún mi, kó bu ẹ̀ta dànù. Mo bẹ̀rẹ̀ iṣẹ́ fújì. Mo ti kọ fújì tí mo ti gbá ṣàwò tá ti ń súnmọ́ mi. Ibi tí mo mọ̀ pé iṣẹ́ mi ni ìjọ tí mo kọ́ gorí stage báyìí pé mo fẹ́ kọrin, ẹnìkan ló pè mí, wọ́n pè ní SK Ìṣàbọ̀, ń ta ògùrọ̀. Ọdún tí máa wá kújọ́ 5 lọ́wọ́ ní à Mọ̀rúfù, ó sọ máa fẹnu kọrin, máa fẹnu kọrin tí ó lè ṣe ní ọdún ká promote ẹ kó wá kọrin fún wa. Bá ní kó gbanisẹ́, wọ́n bá gbanisẹ́. Nígbà tó ti jọ yẹn lórí kan ṣíà ni mo fi tisẹ̀ tí mo bẹ̀rẹ̀ wọn ní báyìí, tí gbogbo bẹ̀rẹ̀ bá kún fèrò àkúnya síta. Bí mo ṣe bẹ̀rẹ̀ fújì nìyẹn o, olóòtú o. Gbẹgbẹ́ láti bẹ̀rẹ̀ àyè ẹ kí mo fà ṣeré fún ẹ ká gbanisẹ́ fún ẹ, kí mo fà ṣeré fún ẹ ká gbanisẹ́ fún tán lábẹ́òkúta yìí ní Ṣàbọ̀.
Ìgbà tẹ́ ń kọrin ìṣàbọ̀ yẹn, àwọn wo ló tún wà lábẹ́òkúta tó jó ní fújì?
Ìyẹn pọ̀, àwọn tó jẹ́ ọ̀gá mi tó jù mí lọ níbi iṣẹ́ orin, Orin ọ̀gá Sanni mọ́ kọ́nà fọrùn kẹ́wọ̀n, ọ̀gá Manchester, bàbá kékeré Ìjàyè, Lansana Ṣódẹkẹ́, Mẹ́múdú Àdìo Lágbọ̀bà, Aláìṣẹ́fẹ́ Àlàó, Musiliu Tùsàmbọ́, Òtòlò Osana, kọ́nà forúkọ náà, àwọn Sẹ̀mí Aládéwó lẹ́lẹ́gà, àwọn tí mò ń sọ ń pa nìyẹn, àwọn Fúnláyọ̀ Mọ́múnì, ọmọlẹ́yìn ló jẹ́ sí mi. After èmi ló ń ṣiṣẹ́ ṣe làdúmọ̀ yẹn lè sọ pé mi síwájú béèrè gbogbo ọ̀nà mo fi jùlọ tó ń gbàtẹ́ mi lọ ṣeré lágbólé bàbá wọn, lágbólé bọ́lọ́mọ pé àwọn ṣá Isakalam, Ṣàgàrí, àwọn sàké odò àwọn lè jẹ́rìí sọ́wọ́ tó sọ yìí, òun kí ó kéré gbogbo ìgbígbá ilé rárá lè tẹ́kọ̀ọ́ lágbólé wọn, lágbólé bọ́lọ́mọ pé ajita dùn.
Ó ṣé Ọlọ́run Àdìo tó ṣe mí lóore.
Ṣẹ́rí iṣẹ́ yẹn mi ti ṣerú ẹ̀rí, mo ṣe record mẹ́rin mi ṣerú ẹ̀rí láì gbà yẹn, kò sí producer, kò sí kankan, kákọ̀ọ́ studio kà ṣiṣẹ́ ká lè jáde ni. Gbogbo ayé ti lu jára wọn, èmi gan kí má jẹun àtàrọ̀ dalẹ́, iṣẹ́ yẹn kan dùn mí nú gan ni tó mọ̀ kó má sì sọ̀rọ̀ lórí fún mi.
Ìyẹn fẹlẹ̀ fì.
Bẹ́ẹ̀ ni.
Tọ́lá ní Mọ̀rúfù mo dé.
Lákọ̀ọ́mọ wà digbí, mo dúpẹ́ faláwùrà o, bá òkú ìṣèwò tán o. Ìbọ́pọ̀ ló dẹ̀ ti kú.
Táyé ti gbàgbé.
Táyé ti gbàgbé wọn.
Àdìo kò pọ̀ kò dùn láyé.
Ó dúpẹ́.
Ayé ọpẹ́
Ayé ọpẹ́ yọ fún mi, mo wà láyé, mo wà láyé, ayé ẹ bá mi dúpẹ́ o. Cass mi ní wáìtì.
Orí orin yẹn, ọ̀pọ̀ ló ti kú. Mo rántí Musiliu Àdìsá Tùsàǹbọ̀, wọ́n ti lọ báyìí.
Ọkà gbogbo ti lọ.
Kàbóbò.
Ọ̀pọ̀ gan. Ẹ òtòlò gbogbo wọn ti lọ, àwọn tájọ jẹ́ ìrọ̀ wọn ti lọ. Ní tèmi gan tẹ̀ fèsì láyé tèmi, mi ò mọ̀ pé mo tún lè máa kọrin táwọn èèyàn máa pé wá kọrin fún wa o, àbẹ́ṣe pàtí o, ló táwọn èèyàn ti fojú mi rí ní tí mi mọ́wọ́ tí mi mẹsẹ̀ tí mo lè jìyà ẹ̀. Mo ṣe mo dúpẹ́ pé àdúrà tí máa ń ṣe ó ṣe mọ́ mi lára. Àwọn gbàgbọ́ máa ń sọ pé bó ti ń kórun wo mú tó sọmọ dúdú díẹ̀ yóò wá, bó ti ń káyé wà láyọ̀ o nínú àpòkù ìgbà ẹkùn ẹ. Èmi ò mo jẹ́ nìkan tó lọ ń dá pé mi ò kò sí nǹkan tó lè di ìbànújẹ́ láyé kí n rò mí kí n rò. Bí yẹn ló yẹ kí n ṣe máa sọ fáì mi lè sọ. Èmi ò rò irú tó lè ṣẹlẹ̀ sí mi láyé bákan ojú rẹ̀ ti rí tó. Mi ò rò pé irú mi tún ṣe wà láyé tàbí mo ṣe lè máa gbé nǹkan rẹ̀ ṣe tí wọ́n máa sọ pé ah, táwọn máa comment mi pé "I like you", àìṣe kí nìkan lórí set mo. In fact, ah, ọlọ́pẹ́ ni mi ò lótú. Ọlọ́pẹ́ ni mi ò.
Orin Tọ́pẹ́ Àlàbí kan bá yín mu nìyẹn. Wọ́n kọ́ ní gospel, ẹ máa bá mi kọ́ ní fújì. Lọ́gán tó dé olùgbàlà, ayé mi létò, ayé tó ti dàrú tẹ́lẹ̀ tẹ́lẹ̀ o.
Àdìyó mọ́rùn fún mi, ayé mi tó ti bàjẹ́ tẹ́lẹ̀ tẹ́lẹ̀ o. Mo dúpẹ́ fáláhùn sáàtì o. Ọlọ́run lè tó fún mi, bàbá káfáyà tó ní ìlọ́lọ́pẹ́. Lọ́pẹ́ ni mí.
Now, mọ́ra àwọn record yín tẹ́ ti ṣe tẹ́lẹ̀, kí ni first record yín?
Dáńsíá ìwọ̀n sọ pé mo wọlé agodo lè ní o, àkọjá ewé wa màrè.
Èwo ni second record?
Ohun méjì ló bá ilé ayé jẹ́, yóò bá so ìtàn àtòrì àti owó àti iyì.
Èwo ni kẹta?
Ìkẹta ni Ṣàkàdé mọ̀ sí mo fẹ́ ṣàkàdé mọ̀ sẹ́ka jò ó.
Wọ́n ṣe kọ́ bẹ́ẹ̀ ṣe kọ́, ẹ lè ṣe kí flavour yẹn tún dùn. Flavour yẹn ní.
Kò sá o, kò sá o, kò sá o.
Flavour nìyẹn.
Ẹ máa ń tẹ, ẹ máa ń ṣe tó bá wù yẹ báwo ẹ gbọ́ beat yẹn, ẹ wọ́ ọ̀fun òṣèlú wa, ẹ wọ́ ọ̀fun yìí ẹ ṣe normal, ẹ má gbogbo, ẹ má jáyà.
Fi flavour sí wọ́n gbọ́ pé.
Lẹ́kan, Lẹ́kan, yóò àgbẹ̀ yóò sáyẹn kọ́kọ́ yóò sáyẹn.
Nígbà tí gbọ́ keyboard ẹ ṣe bó ṣe
Kò sá o, kò sá o, kò sá o, ló lọ bá tún wá o.
Singles lélẹ̀ tẹ́ fẹ́ jù lẹ́ẹ̀kọ́ ń ṣe full record.
Yes.
Kí ni ìrírí yín nípa FLF àti gbogbo iṣẹ́ tẹ́ ti ń ṣe tẹ́lẹ̀?
Ṣẹ́rí, ẹ fi pa ìkọ́ full kan kìíní lẹ̀, ṣé ilé ojú full lọ?
Ẹ single.
Ẹ bó bá rìn dé ní abá kọ full láti ní dọ́là tó bá ti sí message kan tí ó mú làkà ìwà Ṣàpọ̀n lábẹ́ bíríìjì ni. Message tó bá jùlẹ̀ pọ́ọ̀tì méjì ti tó káwọn yẹn kan wà bẹ́ẹ̀ jù bóyá ju ọmọ wà bẹ́ẹ̀ jù.
Tí ń ṣe tẹ́lẹ̀.
FLM lọ sọ lọ́wọ́ sẹ́.
Fọ̀tálẹ̀.
Fọ̀tálẹ̀ fọlọ́run. Kọ́lọ́ bá mi ṣe dájọ́ ní fọ̀tálẹ̀. Pálágbára kan bá wà ní òkùnkùn tó ṣe bá kan tó lóun bàbá oníkíní kan gbàgbọ́ gbàgbọ́ báyà ọlágbàgbà lọ́wọ́ ẹ̀. Ó fọ̀tálẹ̀ fọlọ́run torí àwọn márùn-ún ya mi bí ó kémi nìkan ṣo.
Ìròyìn ayọ̀ rèé fún gbogbo ẹni tó wà ní London àtàgbègbè ẹ̀. Arahim Afro-Caribbean Cash and Carry, import and export of African foods, also help to pay school fee in UK for Nigeria with money transfer to UK and back to Nigeria. Arahim Afro-Caribbean Cash and Carry wà ní Rainham, Essex, RM1 39 YS, Upminster Road, South Rainham, London. Gbogbo èyí tẹ́ wà ní London pátá, ó yá, ẹ nìṣó lọ́dọ̀ Arahim Afro-Caribbean Cash and Carry. Ibẹ̀ gangan ìfọ̀kànbalẹ̀ wà.
Ìkejì mi tó jẹ́ àbúrò mi tó jẹ́ àbígbẹ̀yìn, ìyẹn ló kú gbẹ̀yìn nípa bí 2 years ago. Òun ló tẹ̀lé mi táyé mọ̀ wọ̀n mi, èmi ló kọ́ mọ́kù ìṣàmójúpẹ́ pọ́lọ́hún ló dá mi lọ́lá, wọ́n fún mi lọ́mọ. Àwọn ló ṣe, àwọn ló mo fi ń rúra mi torí ẹ̀ ronú. Òkè bóde ni mo gbé dàgbà lọ́dọ̀ bàbá ìyá mi, ìwé ni màá ti ọmọ fáṣà ló ti pàdé Liadi aláyé, Mr Liadi tó wà lamẹ́ríkà yẹn. Ibẹ̀ àjọṣe kékeré dàgbà láti primary one dé six ni. Mi mọ̀ pé mo tún lè get irú wọn. Ọ̀pọ̀lọpọ̀ Kasinati, torí tí màá ṣe program yẹn kò lè locate mi látọ̀hún. Olóore mi ní o, gbogbo tó lè ṣe fún mi mo mọ̀ lóore o. Àbúrò mi.
Ganiu kan tún wà.
Alhaji Ganiu. Ah, mo sọ fún gbogbo nǹkan tó mí nọ̀rọ̀ àti tó mí nọ̀rọ̀ ẹ̀, Ọlọ́run fi bàjẹ́ sí.
Ní Alhaji Ganiu.
Ọlọ́ Elédùmarè gbọ́.
Ọjọ́ kan Program yìí làwọn náà rí.
Aláàánú mi ni o. Ẹ̀yàn dá ká má ṣe dára sọmọdé tó rọ́mọ mi ni. Gbogbo àyàn kéré gan. Ìyá sáà mọ̀ pé onímọ̀ àpọ́lá ràn mí lọ́wọ́.
Kábíyèsí Ọlọ́run.
Ó sì ní tó ti fi ràn mí lọ́wọ́ lórí iṣẹ́ tí mo ṣe.
Alhaji Ganiu, èmi náà dúpẹ́ lọ́wọ́ yín o. In fact, A dúpẹ́, Alhaja Ṣẹ̀kí ń kọ́.
Ó mọ lóore. Ọlọ́mọ mi pọ̀ mọ́ kó má torí owó. Ah, ìyá mi dáadáa, alájà mi. Ah, ọ́n ní fòpin ránṣẹ́ sílé alájà.
Àmín o.
Ẹgbọ́ Ọlọ́run, aláàánú mi ni wọ́n. Torí pé tẹ́lẹ̀ ọmọ dàbá ṣe kan táwọn ẹ̀dá ẹgbẹ́ tẹ́wọ́ gbà towótowó, alájà ọmọ mi rí, ọmọ fámìlì mi rí, ọmọ ọkọ̀ mọ̀ pé ẹni ìfúnṣọ̀ ni. Pé àwọn ìgbọ́n máa kó lé lórí, àwọn lè dáwó nù. Àwọn kan ló wà bẹ́ẹ̀ tán ṣe. Ẹ tẹ́gbọ́n àwọn kan ló sọ pé àfikà ṣe fẹ́ nìyí. Mísà mọ̀ orí mi lè ṣe ó pamọ́ sí wọn lọ́wọ́.
Lẹ́fìní Alájà Ṣẹ́gi náà làwà Dublin connection ọ̀tálẹ̀.
Fọ̀tálẹ̀ fọlọ́run, alájà sẹ́kì nọ́tù fọ̀tálẹ̀ fọlọ́run.
Ẹ Tíráàkì yẹn mo ti ẹ̀fẹ́ kẹ́ fẹ́nu kọ́.
Nígbà kan rí ọ̀rọ̀ mi wà lẹ́nu
wọn.
Yẹ̀yẹ́ mi ló ń ṣe,
àbòsí mi mà ní
ló ń ṣe o, ṣùgbọ́n tọ́lọ́run tí kì í sọ̀rọ̀
kó wá ṣe wọ́n lọ fi ẹ̀fẹ̀ ṣe kan lórí.
Wọ́n ti ju wọn lọ bọ́ta ṣe fẹ́ kọ́ lórí.
Orin yìí gan Fọ̀tà orin tí gbogbo èèyàn gbọ́dọ̀ máa gbọ́ gan.
Fọ̀tálẹ̀ fọlọ́run. Ṣé ní gbólóhùn yẹn, fọ̀tálẹ̀ fọlọ́run yẹn, ó ṣe tí ó bá wí àtàrà Amẹ́ríkà, àtàrà London, àbí nígbà tí Ọlọ́run bá yẹ fẹ́ kó máa rí àlẹ́fẹ́ ká fọ̀tálẹ̀ fọlọ́run. Olóòtú.
Fọ̀tálẹ̀ fọlọ́run le gan. Ibì kan wá tún wá wà ní orin yẹn náà tẹ́ ti kọ̀ nǹkan kan. Ká ṣiṣẹ́ ṣiṣẹ́ bí ẹni ò lára.
Ìdààmú bá pọ̀ lápọ̀ jù ara o, ó lè mú níyan sí ìwà òmòróyè o. Ká ṣiṣẹ́ ṣiṣẹ́ bí ẹni ò lára o, ká jìyà jìyà bí ẹni ò níyè kàn. Ẹgbẹ́ mi ń kọ́lé ra mọ́tò lójú mi o, ọjọ́ orí mi ń dàgbà, mo ń gbó lọ́nà. Ṣódìgbà tí mo bá dàgbà, Ọlọ́run mi o, kó tó di pé òun ń jọrọ̀ láyé mi o, ẹlẹ́dá mi má máa wò mí níran o.
Fọ̀tálẹ̀ fọlọ́run yẹn, ìbá ní káwọn èèyàn máa retí ẹ̀.
Láti September 6 ni.
September 6.
Agbára Ọlọ́run.
Ṣó máa lórí Audiomack?
Ó máa Audiomack, anything.
Spotify, Gbogbo YouTube.
Gbogbo ayélujára ló máa wà bẹ́ẹ̀.
In fact, Fọ̀tálẹ̀ fọlọ́run gan, track kan ti wà lórí TikTok ń sìn. Táwọn èèyàn bá tẹ Katsina Sugar, wọ́n lè bá a dọ́ ẹ̀ tẹ́.
Bẹ́ẹ̀ni.
Mo rántí pé inú record yẹn náà, ibì kan wà tẹ́tí ní Tọ́lá ní ti dé, everybody palm ológbòjò
bàbá egúngún, àwa ní bàbá wọn, wọ́n lè rí síwájú bẹ́ẹ̀ lọ.
Awuyewuye èké yín.
Ìlú kan wá wà nílẹ̀ tẹ́ ló ń bẹ̀ gángan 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 gángan. Now, nínú record ẹ̀ náà, mo rí pé ẹ dọ́dọ̀ àwọn ẹgbẹ́ kan láti Amẹ́ríkà, Lísàbí Descendants Association of Indiana l'Amẹ́ríkà.
of Indiana Lamẹ́ríkà, yes. Ẹgbẹ́ àwọn aláyí Chief Liadi, ọmọ Fáṣàánú lẹ́gbẹ̀ẹ́ kan, ọmọdé adí lẹ́gbẹ̀ẹ́ kan, aláàánú mi nìkan ló má bàjẹ́ sí gbogbo nǹkan wọn l'Amẹ́ríkà lágbọ́ ọdún àti gbogbo ẹgbẹ́ Lísàbí Descendant l'Amẹ́ríkà, kọ́ ló má fi bàjẹ́ sọ̀rọ̀ wọn tó rọ̀ wọn record yìí tó forí sọ jù. Agbá Ọlọ́run láìpẹ́ láì jìnnà náà bá èmi náà bá Ọlọ́run.
Ẹ kì látò lórí ẹ kì wọ́n Àmín, àmín. Múlẹ̀ kí wọ́n látò lórí ẹgbẹ́ títí dé gbogbo ọmọ ẹgbẹ́.
látòrí ẹgbẹ́ títí dé gbogbo ẹgbẹ́ pátápátá.
Náà Mọ́ra, ṣé òde eré lílọ yẹn ẹ̀ ń máa ń jáde dáadáa náà?
lókè. Àmújáde o, ah, gidi.
Láti ìgbà tẹ́ tí ń ṣe record àkọ́kọ́, ìkejì, ìkẹta, ìkẹrin, èwo lẹ ṣe fídíò ẹ̀ rí ń bẹ̀?
Kẹta, Ah, olóòtú, mi ṣe fídíò rí láyé mi.
Ẹ́?
Mi ò ṣe fídíò rí o. Ayé ìlú jára wọn ìyẹ ńgbà tí máa jó bí kòkòrò gidi nísìnyí náà wọ́n ṣe jó o. Bó o bá fi tó jẹ́ fídíò wọ́n ń ṣe o bùsà àwọn promoter alágbèdá ni àwọn promoter tí wọ́n pàdé. Mo ṣe mẹ́ta fún kan ṣe ló sálọ Amẹ́ríkà dèdè Tàlàbí Record. Ó fún mi kọ́ bọ̀, òun àti Ayẹni lọ́jọ́ lù mí jìbìtì. Wọ́n fún mi ₦1 báyìí. Bẹ́ẹ̀ ni record mẹ́rin ìmọ̀ pé tó wọ́n lọ́ṣọ̀ àlàyé ọlọ́wà kó sí wọn nú. Record tó gbé mi nìyẹn. Promoter mi kò fi ₦1. Ó tún ṣe pé gbà máa gbé mi lọ bí kẹrin, ó tún gbé mi lọ́dọ̀ òrùlù lóṣòdì. Ìyẹn náà tún ṣe àtúgbọ́n kankan tẹ́lẹ̀ tójú ti rí. Ká ṣiṣẹ́ ṣiṣẹ́ bí ó lára, ká jìyà jàbẹ́ tí ò ní kan. Wọ́n lè gbowó lórí wọ́n ṣiṣẹ́, wọ́n gbowó, wọ́n tajà, wọ́n ṣe gbogbo ẹ̀. Bọ̀dá Kíọ́dé náà, bọ̀dá Mọ̀rúfù Akíọ́dé ní ètò gbé lọ́rùn ní ìgbà kọ́ bọ̀ lórí record tí mo ṣe. Ọlọ́run ká ṣàṣedànù gbà mo nígbàgbọ́ pé Ọlọ́run ló dá mi, Ọlọ́run dẹ̀ ní mí, ohun tó bá wọn ló lè fi mí rọ. So that lẹ́kí ni mi dùn gan nígbà tí mo ṣe eléyìí tí mo ṣe.
FLF.
FLF ẹ̀ ń pè lẹ́ẹ̀kan, ẹ̀ ń pè single. Kí ni jẹ́ single? Single tó ju double lọ.
Ẹ́.
Ọ̀fọ̀ tálẹ̀ fọlọ́run.
Wọ́n fọ̀ tálẹ̀ fọlọ́run.
Fọlọ́tálẹ̀ mo fún wọn lẹ̀ fọlọ́run, Ọlọ́run á ṣèdájọ́.
A dẹ̀ tún fẹ́ dúpẹ́ lọ producer wa náà, bàbá.
Ah, bàbá ọpẹ́, my producer, àjọ ló producer ní kò rú ẹ̀yìn. Orin tó fún mi kọ́ mo gbé lọ́bẹ̀, ó kọ́ fi kún ni. Ìjọ ẹlẹ́rìí mo ti mọ̀, ìjọ ẹni mo ti ṣe tí mo fi ṣe ìjọ pẹ́ padà lọ́la, padà lọ́tún la tó síbẹ̀. Àbọ̀pẹ́ mo gbé fún àwọn àbúrò mi ní wẹ́ẹ̀tì o.
Àmín o, àmín o.
Agbọ́ Ọlọ́run ní ṣíṣe o.
Àwọn Katsina tí ń kọ́
Gbọ́ Ọlọ́run bàbá pẹ́ mo mọ lóore sùkú ọmọ dáadáa. Gbogbo àdúrà yẹn àgbà.
Àmín.
Ọlọ́bẹ̀ gbéra àgbàdo rí.
Àmín.
Ẹgbọ́ Ọlọ́run.
Ṣọlá olóyìnbó yìí ń kọ́.
Mr. Ṣọlá olóyìnbó kò ní bàjẹ́ fún ẹ, ó lè tọ́ lé ayé, kò ní yẹ ilé.
A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́ládé náà, àwọn crew wa tí wọ́n bá lọ jó síṣẹ́ yẹn.
Gbogbo ọ̀dásà yẹn, in fact.
Ẹ tiẹ̀ sọ pé kan yẹ kẹ́ máa mú lọ lé lọ́jọ́ yẹn ni.
Òun fẹ́ jẹ bẹ́ẹ̀.
Ọmọ yẹn ó jó débi kan báyìí, ó tún ṣọwọ́ báyìí, ó tún ṣọwọ́ báyìí, ó tún ṣọwọ́ báyìí, ó ṣọwọ́ báyìí, ṣọwọ́ báyìí.
Kí ló ra mọ́ àti wọ́n ra mọ́ lẹ́yìn.
Gbogbo àwọn short short tí fọ̀tálẹ̀ fọlọ́run ṣóun láti ń wò látẹ̀kan yẹn.
Òun láti ń wò, ẹ tó ń bèrè olóòtú, òun láti ń wò yìí.
So tó bá di on the 6 September 6, A máa release ẹ̀ lórí gbogbo
On the 6 a máa release ẹ̀.
streaming platform.
YouTube ní, Spotify ní, Amazon. So òun láti ń fìlì.
Òun láti fi yẹn.
Ah, FLF.
Single tó ju double lọ.
Ó jù lọ.
Gidi tààrà.
Ẹ fẹ́ sọ̀rọ̀ ìbánisọ̀rọ̀ yín fún gbogbo àwọn olólùfẹ́ yín báyìí, bóyá arẹ́ nìkan tó fẹ́ pè yín.
07068960074.
Lẹ́ẹ̀kan sí i.
07068960074. Nọ́mbà mi nìyẹn, WhatsApp nọ́mbà mi.
Ok, ẹ̀yin tẹ́ bá fẹ́ pè wọ́n, ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tẹ́ lè pè wọ́n sí nìyẹn. Ẹ má gbàgbé, tó bá di September 6, gbogbo iṣẹ́ Mọ̀rúfù Ebi yẹn máa wà lórí social platform. Tẹ́ bá lọ sórí Katsina Sugar, ẹ máa rí fídíò yẹn bẹ̀, but àwọn other social platform ẹ tẹ́ ti máa rí, ẹ bá ti tẹ Mọ̀rúfù Ebi Tọ́lání, ó máa gbé wá fún yín. FLF, ẹ máa rí bẹ̀. Ó yá, ẹ fún wọn lórin.
Tọ́lá ní agbẹ́dẹ́gbẹ́yọ̀, bàbá àti Kàfáyà ojú sódà wọ́ndà, bàbá àti tàyọ̀ bí o. Ẹ̀yin olólùfẹ́ Sólà Wọ́ndà, ìbàjẹ́ ayé kò ní kàn yín. Lọ́lá Ọlọ́run àdìyó àdé Mo ń ṣàmì, mo ń ṣàmì o. Atọ́lá ní mi bàbá Kàfáyà èmi làdíyó. Ẹni ta tí ó pé kásẹ̀jú ẹ̀yẹ lẹ́ẹ̀ni pípé ló ń pele sí bàbá Káfáyà ètò àdìyó yóò sí ọmọ àlóyìn lóhùn sílá. Èṣù oníyàwó, èṣù oníyàwó, ẹ̀yẹ olólùfẹ́ mi, èṣù oníyàwó òwe àmì o, èṣù oníyàwó òwe. Torí araba ní bàbá, araba ní bàbá, Àdìo, araba ní bàbá, araba ní bàbá, ẹni abálábà ní bàbá, araba ní bàbá òwe, ee, araba ní bàbá òwe.
Ẹ ṣe mọ́ra.
Skeledi skeledi gbangba, àtàgbà tọmọdé, kájọ máa gbẹ́tò yìí o.